Ẹ káalẹ́, ẹ káalẹ́ o. A kí ládéládé, bẹ́ẹ̀ ni a kí lóyè lóyè. A kí gbogbo ajúnilọ pé a kú weekend o. Àkókò lè dá, a kú iṣẹ́ ìlú. Mo kí gbogbo wa bí ẹ ti ń wọlé, ẹ máa bá wa máa share ètò yìí. Ẹ jẹ́ kó kan ará ilé, ẹ jẹ́ kó kan ará oko. Kódà èrò tó ẹni tó ń gbé ìlú òyìnbó tí ò ń gbé Nàìjíríà, ẹ jẹ́ kó kàn wọ́n lára nítorí pé àwọn náà ń wálé. Ẹ dẹ̀ bá wa ka àkọlé program wa yẹn. Kẹ́ lo eléyìí tó bá jẹ́ tí yín bẹ́ẹ̀, ẹ fi kọ́gbọ́n. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àlàyé wà ní alẹ́ tí a máa ṣàlàyé fún yín. Ṣùgbọ́n ètò ò tí bẹ̀rẹ̀. Ẹ kọ́kọ́ bá wa share kó kan everybody lára. This is very important information. Very, very important information. Ṣùgbọ́n tẹ bá ti ń bá wa comment, ẹ má dárúkọ ilé-iṣẹ́, àwọn ilé-iṣẹ́ tí wọ́n jẹ́ network tó wà nínú Nàìjíríà, a nídìí ẹ̀. Ṣùgbọ́n ẹ kàn bá wa drop èròǹgbà tí yín. Ẹ lè máa bá wa drop èròǹgbà yín, ṣùgbọ́n ẹ má dárúkọ ilé-iṣẹ́ kankan. Kó má dàbí ẹni pé ìbàlórúkọ jẹ́. Ẹ má dárúkọ ilé-iṣẹ́ kankan. Mo kí wa pé ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi share ètò yìí. Very important information tó jẹ́ pé ọ̀dọ̀ Koiki Media lẹ ti lè rí. Yes, I will tell you the fact. Ọ̀dọ̀ Koiki Media, ó lé Koiki Media page ẹ ti lè bá, torí pé àwọn èèyàn ò ní já yín tán bó ṣe ń lọ. Má bínú sí wa, try to set kìíní ẹ̀. Ẹ bá mi share ètò iṣẹ́, ẹ jẹ́ kó kan ara ilé, ẹ jẹ́ kó kan ara oko. Ẹ̀yin tẹ́ ní èèyàn sí ilé tẹ́ wà nílùú òyìnbó, ẹ fi program yẹn fi ṣọwọ́ sí wọn kí wọ́n wò ó. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ wà nílé náà tí ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ fi program ẹ fi ṣọwọ́ sí èèyàn tó wà nílùú òyìnbó kan wò ó, nítorí pé àwọn náà ń wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n ń wálé yẹn, wọ́n lè fẹ́ ra SIM. Ọlọ́run ní jẹ́ ká bọ́ há o. Wọn ò ní fi wá ṣe àṣìmú. Ẹ bá mi share ètò yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ kí àwọn bàbá mi, àwọn bàbá bàbá. Mo kí bàbá mi Professor Adébánjí Akíntóyè, Emeritus, bàbá dáadáa. Mo kí yín sá bàbá. Àrí yín pẹ́pẹ́pẹ́, ẹ̀ ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí o. Ẹ̀ túbọ̀ dàgbà, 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 dàgbà sí. Ẹ kó wa délẹ̀ lérí. Ọwọ́ yín méjèèjì báyìí lẹ fi gba ẹ̀tọ́ yín fún àwa ọmọ káàárọ̀ oòjíire lágbára àṣẹ wọn nílẹ̀. Mo tara bẹ́ẹ̀ mo kí bàbá mi olórí ogun, aṣíwájú ogun, aláàánú ọmọ Yorùbá, aláàánú wa, aláàánú wa. Mo kí yín sà. Ta ni mò ń perí? Mò ń perí bàbá mi olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yín sà bàbá, kẹ́ pẹ́ fún wa o. Ẹ ní ṣubú dànù, ẹ ní lùgbàdì àìsàn, àní wá yín tì. Àní wá yín tì o. Mo gbàládùra pé ìjà tí ẹ gbé dání, ẹ ní fọmọ jà, bẹ́ẹ̀ ni ẹ ní fàyà jà. Ẹ̀mí tí yín náà ò ní bá lọ o. Ẹ máa kó wa délẹ̀ lérí. Bí ẹ ti ń wọlé sẹ́, ẹ bá mi fi program, ẹ bá mi fi ṣọwọ́ sí oyè èèyàn tó bá wà ní contact yín kí wọ́n wo program yìí. Ọlọ́run ní jẹ́ ká jẹ ìyà oníyà. Àti rí àwọn kan tó ti jẹ ìyà oníyà. Ó yẹ kẹ́ mọ̀ pé káwa tó jáde síta, ká tó wá máa sọ pé a fẹ́ pass irú information bí lè, ó ní stage tó ti dé. Ẹ máa wá rí ìkà tí àwọn iléeṣẹ́ tí wọ́n pera wọn ní àwọn network kan nínú Nàìjíríà. Ẹ máa rí bó ṣe ń fi ìyà jẹ aláìṣẹ̀ nítorí pé ó ṣẹlẹ̀ sí mi tán, ọba mi Èdùmàrè ló yọ mí. Ẹ kálẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share. Mo tara bẹ́ẹ̀ mo kí bàbá mi Mr. Ọláyọmí Kóìkì tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ìkànnì Kóìkì Media. Bàbá ẹ̀ nínú olùgbàdì àìsàn, àní wá yín tì, ẹ̀ ní róńgbé sọnù bí òṣèbí ọmọ. Ìjà tí ẹ wá gbé dání, ẹ̀ ní fọmọ jà, bẹ́ẹ̀ ni ẹ̀ ní fàyà jà. Ẹ̀mí tí yín náà ò ní bá lọ o. Ìgbàládùra pé àwa tá jẹ́ olólùfẹ́ yín náà, ẹ̀ ní wá wa tì, àwa náà ò ní wá yín tì. Ẹ ṣé gan ni, ẹ kú àdúró tì wá. Gbogbo bí ẹ ti wá ń ṣe lọ́tùn lósì, ra data fún wa lówó, ṣe one or two things. Wọ́n á gbàládùra pé àpò tí ẹ ti ń mu, ọba mi Èdùmàrè á fi ọ̀pọ̀lọpọ̀, á máa fi rọ́pò síbẹ̀. Àmín àṣẹ Èdùmàrè. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín pé ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o.
Ẹ káàsán, ẹ káàárọ̀, according to the time ibi tí olúkálùkù wa bá wà. Mo wá gbàládùra pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa àti ẹ̀yin tí ẹ ṣì wà lójú ọ̀nà tí ẹ ń bọ̀, mo gbàládùra pé ẹ ní lùgbàdì àìsàn, ẹ ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ, àní wá yín tí o. Ìjà tí a wá gbé dání, àní fọmọ jà, bẹ́ẹ̀ ni àní fàyà jà. Gbogbo àwọn olólùfẹ́ wa, wọn ò ní bá lọ o. Ẹ̀mí tiwa náà ò ní bá lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo gbàládùra pé àní wá yín tì. Ẹ̀yin wá ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ o. Mo kí yín, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ bá mi share ètò yìí, please. Ètò yìí ó ṣe kókó sẹ́, ẹ bá mi share. Bẹ́ẹ̀ ni mo tara bẹ́ẹ̀ mo kí gbogbo Koiki Media team láti orí ẹni tó jẹ́ coordinator wa. Mo kí yín sà, mo kí yín mà, àtọkùnrin àtobìnrin wa. Mo kí wa pé àkúṣẹ́ takuntakun, kò ní sún wa, kò ní rẹ̀ wá, àmín àṣẹ Èdùmàrè. Now, ká wọnú agbami ètò, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wọlé sẹ́, ẹ bá mi share ètò, ẹ bá mi share ètò yìí. Information yìí dẹ̀, ó dẹ̀, àmẹ́ni tó máa kó yọ nínú ewu o. Àmẹ́ni tí information yìí máa kó yọ nínú ewu. Tá bá kàn sọ pé ẹ bá wa share ètò, ó yẹ kẹ́ mọ̀ pé we have a reason tí a fi máa ń sọ bẹ́ẹ̀. We have a reason tí a fi máa ń sọ bẹ́ẹ̀. Ẹ bá mi máa share ètò iṣẹ́, ẹ jẹ́ kó kan ara ilé, kó kan ara oko. Ẹ jẹ́ kó kan ara ilé, kó kan ara oko. Wọlé kó tilẹ̀kùn. Ẹ jẹ́ kó kan ara ilé, kó kan ara oko. Now, báwo ni ètò náà ṣe lọ? Màá sọ ohun tí ó ń ṣẹlẹ̀, màá dẹ̀ tó wá sọ ọ̀nà àbáyọ tí a fi ní kó sọ́wọ́. Torí pé a ti lọ ṣèwádìí, a ti rí ọ̀nà àbáyọ sí nǹkan tó wà lẹ́yìn. Lákọ̀ọ́kọ́ ná, ìwọ tí o bá rí ibi tí wọ́n bá ti ń pín, ẹni ilé iṣẹ́ kí ilé iṣẹ́ tó bá ti ń pín síìmù ọ̀fẹ́, má bá wọn gbà á tí ò bá ti fẹ́ ṣe ẹ̀wọ̀n èyí tí o ò mọwọ́ tí o ò mọ̀dí. Má bá wọn gba síìmù ọ̀fẹ́. Kí ni mo wí? Ẹ má bá wọn gba síìmù ọ̀fẹ́. Right now, bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́, mo ti sọ àní dárúkọ ilé iṣẹ́ kankan, ṣùgbọ́n àwọn ilé iṣẹ́ kan wọ́n ń pín síìmù ọ̀fẹ́ lọ́wọ́lọ́wọ́ náà. Ìwọ ṣáà ti mú NIN yẹn dọ́dọ̀ wọn ni wọ́n á fún ẹ. Ṣùgbọ́n má bá wọn gbà á, kó má bàa ṣe ẹ̀wọ̀n àìmọ̀dí. A fi ba orúkọ ilé iṣẹ́ kankan jẹ́, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ tó wà ńbẹ̀ ni pé má bá wọn gba síìmù ọ̀fẹ́. Mo máa ń ké tọ̀tàn, ẹ bá mi share ètò iṣẹ́. Àwọn ọmọ kéékèèké tí a ṣẹ̀ ní, tí wọ́n ṣẹ̀ ń lo fóònù, tí wọ́n á wò pé bóyá àwọn ò rí, wọn ò lówó tán lè fi ra síìmù, tí wọ́n á fẹ́ lọ gba síìmù ọ̀fẹ́, ẹ kìlọ̀ fún wọn kí wọ́n má gba síìmù ọ̀fẹ́, kí wọ́n má gba síìmù ọ̀fẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ìwọ tó bá fẹ́ lọ ra síìmù, tí o bá fẹ́ lọ ra síìmù, má ra síìmù tí wọ́n ti register rí. Ìpele bẹ̀yẹn ló máa jẹ́ the last tí màá fi ṣe ètò kẹ́yìn. Ìyẹn ibẹ̀ yẹn gangan ni mo ní mo ti máa sọ solution irú sí àwọn síìmù tá a lè rà. Èmi ti lọ wádìí ẹ̀. Yes, mo dẹ̀ rí òkodoro ọ̀rọ̀. Mo ti lọ wádìí ẹ̀, màá dẹ̀ já yín tán bó ṣe ń lọ nípa ibẹ̀ yẹn. Àwọn síìmù tí ẹ lè rà, màá já yín tán. Ẹ bá mi share ètò iṣẹ́, ẹ bá mi share, ọwọ́ tẹ́ fi ń tẹ̀ ní fi gbọ́mọ sí, àṣẹ Èdùmàrè. Now, lákọ̀ọ́kọ́, ó ti ṣẹlẹ̀ sọ́wọn kan, kódà Ọlọ́run ló ní kò ní ṣẹlẹ̀ sí mi. Báwo ni tọ̀dọ̀ tèmi ṣe ṣẹlẹ̀? Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti tọ̀dọ̀ tọ̀dọ̀ mi. Ní towards ending of last year, mo ti ń lo síìmù kan, aláwọ̀ ẹ̀jẹ̀, mi ní sọ orúkọ, aláwọ̀ ẹ̀jẹ̀, ó ti yé gbogbo yín. Mo wá notice pé síìmù yẹn, àwọn èèyàn kọ́ ò wọlé sórí ẹ̀, but èmi ò tiẹ̀ wá fúnra. Mo wá fi pé ti yellow yẹn ni àwọn èèyàn ń pé bóyá torí pé wọ́n ń pè mí sórí yellow yẹn, pé bóyá ò ní Call ò ṣe wọlé sórí ti red yẹn. Mi tẹ̀ wá mọ́ bí 2 to 3 weeks, mo rí i pé call ò wọlé. Ah, Mr. Ọláwálé tuwálé, 100 o, 100 fún yín. Òkè yín sà, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ tí ń wọlé, tẹ̀ ń bá mi share, ọwọ́ tẹ̀ fi ń tẹ̀ ẹ̀ ní fi gbọ́mọ sí àmì àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni, àjọ ń ṣètò náà ni. Ah, no see, no see sir, no see sir. Ẹ ṣeun sir, ẹ ṣeun sir. Ẹ kú ìfẹ́ wa, ẹ kú ìfẹ́ ìran yín, kò ní sun yín, kò ní rẹ̀ yín, àmì àṣẹ Èdùmàrè. Now, bí àwọn èèyàn wá ń complain pé àwọn ń pe second line yẹn, Haúsá ló ń gbé, Haúsá ló ń bọ̀ wọ́n sọ̀rọ̀. Mo ní bóyá network, nǹkan tí èmi sọ nìyẹn. Mo ní bóyá network. Ẹlòmíì tún complain, the third person complain. Ah, mọ̀ pé tó bá tẹ̀ jẹ́ network, kò yẹ kó wá bọ̀. Mo tún wá rò pé ṣé ó possible ní ṣáà bí èmi mo ní SIM mi nìkan ni mo ti ń lò. I bought the SIM 2006 ni mo ti ń lo SIM yẹn. Kódà fúnra mi mò ń ta SIM ńgbà yẹn ni 2006, 2006 mò ń ta SIM ńgbà yẹn. Lára SIM tèmi ń tà ńgbà yẹn ni mo ti yọ. Mr. Ibrahim Ọládélé, mo kí yín sà, ẹ ṣé gan ni sà, ẹ ṣeun sà. Ẹ bá wa gbọ́ lé share button, ẹ bá wa pín ètò yìí kó lè kan àwọn èèyàn lára, kí wọ́n lè kẹ́kọ̀ọ́. Ibi tí a ti ń kẹ́kọ̀ọ́ leléyìí o, ibi tí a ti ń kẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ program tá à ń ṣe yìí lára struggle ni o, tí a fi ní jẹ ìyà oníyà. Ok, so mo ti ń lo SIM yẹn since 2006. Èmi fúnra mi mò ń ta SIM gbà yẹn ni. Mo mú lára. Stop that thing, stop, oya, drop it. Èmi fúnra mo mú gbà yẹn tí mò ń lo nǹkan mi. Pàtó dẹ̀ di ọ̀rọ̀ tí wọ́n gbé ọ̀rọ̀ registration of SIM dé, I register it and mi ò ní issue pẹ̀lú ẹ̀ since then. Ó tó di pé ìyẹn wá ń ṣẹlẹ̀, wọ́n á pé wọ́n ní àwọn èèyàn ní wọ́n ń pè mí. Ẹ ṣé gan ni sir, Mr. Ọláwálé, ẹ ṣeun sir. Ẹ jẹ́ bá wa share ètò yìí. Wọ́n á rí i pé àwọn èèyàn ti ń sọ fún mi pé àwọn ń try other SIM mi. Ẹlòmíì, àbókí ló ń gbé. Ó kọ̀, báwo ló ṣe jẹ́ àbókí? Kò possible na, network ló máa jẹ́. Mo ṣáà ń pariwo network, network. Nígbà tí ó wá da after 3 weeks, èmi àtẹnìkan wá ríra wá ní, kí ló ṣe line mi délé tó jẹ́ pé àbókí ló ń gbé? Ìyẹn ò ní other line mi, ìbá ti pè mí gan, tóun náà ìbá ti sọ fún mi pọ̀, kò ní other line yẹn wá. Kí ló ṣe line tí ó rí pé òun pè ẹ, àbókí ló ń gbé? Mo ní àbókí, àwọn èèyàn máa ń complain. Mo wá sọ pé àwọn èèyàn máa ń complain fún mi bẹ́ẹ̀, how come? Mo ní kò pọ̀, mo ní network ni. Ó di ìrọ̀ onílé ò kì í ṣe network. Ó lóun mọ iye ìgbà tóun ti pè pé different day. Ó wá gbé fóònù, ó wá dá ẹ̀ níṣojú mi. Wá rí i pé àbókí wá gbé. Àbókí máa gbé lóòótọ́. Mo wá lo other phone mi láti fi dá ẹ̀. The same thing wọ́n wá kùn lórí. Mo wá nílé ò kì í ṣe ojú ẹsẹ̀ ìtẹsẹ̀ sí rìn. Ó dìbò, ó da ilé iṣẹ́ wọn, ó da ilé iṣẹ́ wọn. Nígbà tí mo débẹ̀, ó dà í pé stop. Ó wá dà í pé ó wá dà wípé close it. Ó wá dà í pé wọ́n wo, wọ́n pe, wọ́n ní kí n pe SIM sí wọn. Mo pè sí wọn. The next thing, ibi tó wá fọ́ nìní o, ẹ bá mi share ètò iṣẹ́, ẹ bá mi share, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ibi tó wá fọ́ nìní pé wọ́n wá tẹ̀ sí orí system wọn. Àwọn ní èmi kọ́ ni mo ní SIM yẹn. Mo ní èmi kọ́ ni mo ní SIM ìwọ. Mo ní kì í ṣe SIM yẹn. Mo ní this very SIM, mo ní èmi ni mo ní. Mo ní, wọ́n ní year wo ni mo rà? Mo ní mo ti ń lò since 2006. Wọ́n ní ṣé èmi ni mo register? Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní mo register lórí orúkọ NIN mi. Ah, mo ní ibùgàn, mo ní mo ti register more than More than five times. Mo ní because there was a time tó pé wọ́n á sọ pé kéèyàn tún lọ, wọ́n á send message mi pé kí n tún lọ re-register, màá tún lọ re-register ẹ̀. And there was a time tí SIM mi sọnù, and immediately mo block ẹ̀, mo dẹ̀ mo ṣe welcome back ẹ̀ immediately, tí mi ì jẹ́ kó pẹ́ rárá. Immediately that same day ni mo block SIM yẹn, mo dẹ̀ ṣe welcome back. Ok, èmi mo dẹ̀ ń lo nǹkan mi since then. Ó wá ń yà mí lẹ́nu wípé network wá wà lórí fóònù, network ọ̀wọ́ fo, ẹlòmíì dẹ̀ tún ń lo SIM mọ́ mi lára. Kò yà yín náà lẹ́nu? Network wà lórí ẹ̀, ó gbé, ẹ má bínú, ó gbé orúkọ network yẹn wá, ó wà bẹ́ẹ̀. Kì í ṣe mọ̀ pé tí ò bá sí network lórí SIM, ó máa kọ emergency. Eléyìí kọ orúkọ network tí mò ń sọ yìí, ó kọ sí. Wọ́n á bá wọn fà á lé ọ́fíìsì wọn. Mo ní èmi ni mo ní SIM iṣẹ́. Ẹ wo details yẹn dáadáa, ẹ wo ẹni tó kọ́kọ́ register SIM yìí. Wọ́n ní kì í ṣe mi ni mo ní SIM yìí. Wọ́n ní wọ́n alájì kan lónìí. No, eléyìí ò ṣe wọ́n alájì kankan o, èmi ni mo nìkan mi. Ok, nígbà tí wọ́n wá tẹ̀síwájú, tó ṣe ìwádìí dáadáa, wọ́n ṣẹ̀ wá rí through NIN mi pé mo ti lo NIN yẹn register ẹ̀, tó jẹ́ pé NIN yẹn ló jẹ́ the first NIN tí wọ́n kọ́ fi register SIM yẹn. Wọ́n wá dáhùn, wọ́n wá sọ ọ̀rọ̀ kan fún mi. Ah, wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ní ó dẹ̀ risk o, wọ́n ní ó risk. Wọ́n á ní kí ni way out, kí ni solution? Wọ́n ní SIM yẹn, wọ́n ní wọ́n ti tà fún ẹlòmíì. Báwo ni SIM tí mi ò yọ kúrò nínú phone for years, even though ìgbà tí mo sọ pé ó sọnù mọ́ fóònù gan, tí ò lo ìdé tí mo fi lọ, tí ò lò ju ìdé tí mo fi lọ block ẹ̀, ìgbà yẹn gan for ó ti pẹ́, years ẹ̀ ti pẹ́, kì í ṣe ọ̀rọ̀ more than 8 years ni tí mo ti lọ ṣe, tí mo ti ṣe ojú ẹsẹ̀ mo lọ ṣe. So báwo ni SIM tí mò ń lò tí mi yọ kúrò nínú fóònù, tó dẹ̀ jẹ́ pé mò ń fi ń kọ̀, ó wá di wípé ẹ wá ń sọ fún mi wípé ẹ ti tà fún ẹlòmíì? Lọ́nà wo? Báwo lẹ ṣe ń ta irú SIM bẹ́yẹn fún ẹlòmíì? Má bínú sí wa o. Báwo lẹ ṣe ń ta irú SIM bẹ́yẹn fún ẹlòmíì? Báwo ló ṣe jẹ́? Ah, how come? Yes sir, mo register ẹ̀ pẹ̀lú details láti ilẹ̀, àìmọye ìgbà gan tí mo ti register ẹ̀. Ó ń yà mí lẹ́nu, ẹlòmíì tún wá ń lo SIM. Mo ní eléyìí tó ń surprise mi jù ni pé network wà lórí ẹ̀. Mr. Ọláwálé, network wà lórí tọ̀dọ̀ mi. Àbókí dẹ̀ tún gbé same line, àbókí tún gbé. Okay, now nígbà tí mo wá ní náà, báwo lẹ ṣe máa dá SIM mi fún mi padà? Wọ́n á jẹ́ kó yé wọn pé mo lè sue yín sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mo lè sue yín, nítorí wọ́n ti ń sọ fún mi pé mi lè, pé wọn ò lè fún mi padà mọ́, pé ẹnìyẹn ti ń lò ó. Mo ní mi lè fi SIM yìí kalẹ̀, ẹ máa fún mi ní nǹkan mi padà, ẹ̀yin tẹ́ tà yẹn náà lẹ mọ bẹ́ ṣe máa gbà padà. Mo wá bẹ̀rẹ̀ sí bá wọn fà á, wá show ID card mi. Kọ́lọ́n kó bá mi máa dúró ti ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkì, kọ́lọ́n kó túbọ̀ máa bá mi ràn wọ́n lọ́wọ́. Nígbà míì téèyàn bá ti ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ tó ń tẹ̀lé ìlànà àti òfin ìlú, àwọn immunity kan wà tó pé a máa cover olúwa ẹ̀. Nígbà tí wọ́n rí ID card mi tí mo sọ fún wọn, mo ní màá sue yín, mo ní màá sue yín, mo ní mo máa sue yín. Mo ní ṣé ẹ fẹ́ kó bá mi ni? Báwo máa ṣe máa lo SIM for years Táwa di pé ẹ̀ ń sọ mi pé ẹ lọ tà fún àbókí. Now, ẹ bá mi share ètò yìí, ẹ jọ̀ọ́. Now, kí ló wá ṣẹlẹ̀? Wọ́n wá ní òkè pé kí n má worry. Wọ́n ṣe rí ID card mi yẹn, ẹ̀rù ti bà wọ́n. Wọ́n ní kí n má worry, wọ́n ní àwọn máa dá padà, pé mo máa ṣe welcome back ni. Kẹ́ máa wo ibi tí mo wá, kẹ́ ti mọ̀ wípé àwọn iléeṣẹ́ network wọ́n mọ̀ọ́mọ̀ fìyà ń jẹ aláìṣẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ láti máa kó bá àwọn èèyàn ni. Nítorí pé tí wọn ò bá mọ̀ọ́mọ̀, báwo ni SIM tí wọ́n ń lò lọ́wọ́ ẹ̀ ṣe lọ́ọ́ máa tà fún ẹlòmíì? Eléyìí tó tún wá burú jù bẹ́ẹ̀, SIM tó ti sọnù tipẹ́, ẹ ti block ẹ̀, ẹ̀ ń lẹ block ẹ̀. Wáì tí ẹ fi ẹ̀ẹ̀kan náà block gbogbo details ẹni tó ń lò tẹ́lẹ̀ kẹ́ tó lọ tà fún ẹlòmíì? Nítorí pé àwọn kan tán tún complain pé ó ṣẹlẹ̀ sọ́wọn náà, tó ti kó bá wọn, tí wọ́n fi wọ́n ṣe àṣìmú nígbà tí wọ́n track wọn, tí wọ́n mú wọn. Ó ní stage tó dé kí wọ́n tó mọ̀ pé kò ń ṣàwọn ló ń lo SIM yẹn láti ilẹ̀. Ẹ jọ̀ọ́, mo fi àkókò yìí mo fi ń bẹ gbogbo àwọn tí wọ́n represent wa ní National Assembly, House of Rep. Ọ̀rọ̀ tí à ń sọ̀rọ̀ nípa yìí, ẹ̀yin Senate wa, ìdí nìyẹn ta fi ní kẹ́ bá wa share. Ẹ̀yin Senate, ẹ̀yin House of Rep, ẹ bá wa gbé ìgbésẹ̀ nípa ìgbésẹ̀ yìí, kí aláìṣẹ̀ yé jẹ ìyà àìmọ̀dí, kí aláìṣẹ̀ yé jẹ ìyà àìmọ̀dí. A rí àwọn ìgbésẹ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta tí Adams Oshiomhole tí wọ́n bá wa gbé nípa àwọn iléeṣẹ́ network yìí kan náà, tó dẹ̀ jẹ́ pé ó ti ń so èso rere náà. At least iléeṣẹ́ kan tí màá forúkọ bò láṣìírí tí wọn ò ní unlimited sub tẹ́lẹ̀, nísìnyí wọ́n ti rí nígbà tí Adams Oshiomhole bá wọn fà á. Mo dúpẹ́ lọ́wọ́ Adams Oshiomhole fún ìgbésẹ̀ tí bàbá yẹn gbé. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe ń gbé ti iléeṣẹ́ kan tí wọ́n máa ń ṣò àwòrán àní dárúkọ. Ó tún gbé ìgbésẹ̀ náà nípa tìyẹn náà, kọ́lọ́run tó bá wa fún ṣe, torí pé a rí pé òun nìkan ló ń pariwo sókè ní ibẹ̀ yẹn sì bọ́tẹ́ ń tẹ́kù náà tẹ́ represent wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sí ìgbésẹ̀ yìí. SIM tí ẹ bá ti mọ̀ pé wọn ò lò mọ́, tẹ́tí detect látòrí system yín, tẹ́tí block, ẹ block full details ẹnìún. Kì í ṣe kí wàá máa sọ wípé ẹ ń track ẹni tó ṣẹ̀ rà fresh, ẹni tó ṣẹ̀ rà fresh. Ṣé details yín, details track yẹn ò gbé síta wípé ẹni tó kọ́kọ́ ń lò tẹ́lẹ̀ ló commit a crime? Why tó fi wá jẹ́ pé ẹni tó rà last, tó ṣẹ̀ rà fresh ni ẹ wá mú, lẹ wá ń track tẹ́ ẹ mú? Eléyìí tó tún wá jẹ́ bá máa bá rí bẹ̀, mo bẹ̀ ẹ́, mo rọ̀ ẹ́, má bá wọn rí SIM he kó o bá wọn mú, kó sọ pé o fẹ́ lọ lò ó. Má bá wọn rí SIM he kó sọ pé o fẹ́ lọ bá wọn lò ó. Má gba SIM ọ̀rẹ́ kankan lò. Má gba SIM lọ́wọ́ ọ̀rẹ́ ẹ, bí ìbá ṣe wù kó ṣe súnmọ́ ẹ tó, ẹ bá jẹ́ best friend jù bẹ́ẹ̀ lọ, o ò mọ crime tí wọ́n ti fi SIM yẹn commit. That is the fact. Àṣírí ibẹ̀ nìyẹn. O ò mọ crime tí wọ́n ti fi SIM yẹn commit. Kó má bàa jẹ ìyà àìmọ̀dí, mò ń tún sọ, kó má bàa jẹ ìyà àìmọ̀dí. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú gbàgán lójúmọ́ tó mọ́lẹ̀ ní tó jẹ́ pé ìyà àìmọ̀dí ni wọ́n ń jẹ̀yà ẹ̀. Kọ́lọ́n kó jọ kó wọlá ọjọ́ òní kó bá mi kó wọn yọ. Ẹ bá mi ṣí ètò yìí náà. Why? Mo dẹ̀ ti fẹ́ débi tí mo ti fẹ́ sọ solution, torí pé mo ṣe ìwádìí mi kémi tó wá sórí program mi, nǹkan déédéé já wá. Mo ti fẹ́ débi tí mo ti fẹ́ sọ solution. Yes, ẹ kalẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ bá mi ṣí ètò yìí.
Ìwọ tó ò ní rógun àkóbá, tó ò ní rógun àdábá, bá mi share jọ̀ọ́, bá mi fún àwọn èèyàn tó wà ní contact ẹ, share síwọ́ ẹ. Abẹ̀yìn àròyìn ni. Ẹ má rò wípé bóyá ẹ̀ sí Nàìjíríà o, ó lè ṣẹlẹ̀ sẹ́yìn náà, nítorí pé ẹ̀ ń wá Nàìjíríà, ẹ̀ fẹ́ ra SIM Nàìjíríà for that moment tẹ́ bá fi wà round. Òun la fi ń bẹ̀ yín, ẹ bá wa share ètò yìí kó lè ṣe àǹfààní fún èmi àtẹ̀yìn, kó ṣe àǹfààní fún onílé àlejò. Ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí wá ṣẹlẹ̀ sí now, ó ra SIM yẹn, after a month wọ́n track ẹ̀, wọ́n mú ibi tí wọ́n ti mú, wọ́n gbé dé inú gbàgà, wọ́n tọ́ṣọ̀ ẹ̀ pé kó jẹ́wọ́. Wọ́n tọ́ṣọ̀ ẹ̀ wípé kó jẹ́wọ́. Ó lóun ò jíyàn gbé, òun kì í ṣe kidnappers. Ó ti pariwo pariwo, wọ́n ń tọ́ṣọ̀ ẹ̀. At the end of the day, ọ̀gá àwọn agbófinró dé, wọ́n wá ní ṣé ó ti jẹ́wọ́? Àwọn ará ibi wá ní kò tí ì jẹ́wọ́. Wọ́n wá ní ọ̀gá ọlọ́pàá yẹn ló ṣẹ̀ wá sọ nǹkan gọ́gọ́gọ́gọ́ tó ṣẹlẹ̀ fún. Nígbà tí wọ́n wá ṣe ìwádìí síwájú, òyìn ẹni tó ó fall victim sí yẹn, òun wá dáhùn wípé òun ṣẹ̀ ra SIM yẹn ní last month ni, òun kọ́ lòun lo SIM yìí tẹ́lẹ̀. Ìgbà tí wọ́n wá wo ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, kì í ṣọ̀rọ̀ last month. Nígbà tí wọ́n wá lọ tán, wá lọ wo details ìgbà tó ń ra SIM, wọ́n wá rí wípé last month, mo fi ṣe sample ni, mo fi last month ṣe sample ni o. Wọ́n wá rí pé kò tí ì ju a month tóun ṣẹ̀ ra SIM. Ohun tó kó yọ nìyẹn. Ìṣẹ̀lẹ̀ dẹ̀ ti ṣẹlẹ̀ for years. Ẹ wá wò bẹ́ẹ̀, ẹ jọ, ẹ má jẹ́ ká tanra wa o. Gbogbo èèyàn wa tẹ́ wà lórí ètò pẹ̀lú wa, ibi láti nídìí ìdásí tiyín. Ẹ jọ, ta ló jẹ̀bi nínú ẹni tó ń ra SIM àti àwọn iléeṣẹ́ tí wọ́n ń àwọn iléeṣẹ́ network? Ẹ jọ, ta ló ní ẹ̀bi between the two clients? Ta ló ní ẹ̀bi? Ẹja bira wa, ẹ má jà á deceive ara wa náà. Ta ló ní ẹ̀bi? Ẹ bá mi fi sí comment section. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sí comment section. Ṣé ẹni tó ra SIM ló ní ẹ̀bi ni tàbí iléeṣẹ́ network? Nítorí pé full details ẹni tó ń lo network SIM yẹn tẹ́lẹ̀, kí ló dé tí iléeṣẹ́ network ò lè provide ẹ̀ síta, tàbí kán ti yọ details ẹnìyẹn kúrò lórí ẹ̀ finally, kó tó di pé wọ́n lè ta SIM yẹn fún ẹlòmíì? Àti pé kí ló ń kán àwọn iléeṣẹ́ network, kí ló ń kán wọn lójú between a year tẹ́rí pé wọn ò lo SIM kan mọ́, the next thing, ẹ ti sáré block ẹ̀, ẹ ti tà fún ẹnìyàn míì, tó dẹ̀ jẹ́ pé information gbogbo crime tó ti fi SIM yẹn commit, ó sì wà lórí ẹ̀? Ta ló wá mọ̀ọ́mọ̀ fìyà jẹ ará ìlú? Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi drop èròǹgbà yín sí comment section. Ẹ má kọ̀ jẹ́ ká máa dárò tó ẹjọ́ ń bíbà. Ẹ drop èròǹgbà yín. Ta ló ní ẹ̀bi nínú ẹni tó ra SIM àti iléeṣẹ́ network? Ta ló ní ẹ̀bi? Ẹ máa bá wa máa drop ẹ̀ ká wá further mọ̀ sí solution. Nínú àwọn ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn náà, mo ti sọ àwọn solution kọ̀ọ̀kan o. Ẹ má bá wọn ra, ẹ má bá wọn gba SIM ọ̀fẹ́, gbogbo ẹnu mo fi ń sọ. Ìkejì, ẹ má bá wọn rí SIM hélẹ̀ kẹ́ sọ pé ẹ fẹ́ mu kẹ́ máa lò, ẹ má gbìyànjú ẹ̀. Ìkẹta, ẹ má ní ọ̀rẹ́ yín kan, ah, oní extra SIM ní sáré yá, má gbìyànjú ẹ̀. Don't try it, don't try it. Tó bá try, ohun tí o bá rí, ìwọ àti mọ̀lẹ́bí ẹ, ẹ jọ máa rán. Ìwọ àti mọ̀lẹ́bí ẹ, ẹ jọ máa rán. Yes, ẹ ṣeun brọ́dà mi fún èròǹgbà tiyín tí ẹ bá wa fi ṣọwọ́.
Mr. Adeola, ẹ ṣé gan ni. Wọ́n ní the network company was to blame. They should stopping selling using SIM out again. Yes. Wọ́n tọ́ ní SIM tí details ẹnìkan ti wà rí. Why tí ẹ fi take necessary thing kẹ́kọ̀ọ́ kọ́ go through ẹ̀ kó tó di pé block ẹ̀ pé SIM yìí o, ṣé wọn ti fi commit crime rí? Tó bá jẹ́ pé eléyìí tí wọ́n ti fi commit crime rí ni, tí ẹ wo conversation ẹnìyẹn, tí ẹ wo many things lórí details ẹnìyẹn, the next thing tó yẹ kẹ́ kọ́kọ́ ṣe ni pé kẹ́ pe àjọ DSS sí àkíyèsí. SIM kan wà lórí iléeṣẹ́ wa tí a detect pé SIM yìí wọ́n ti fi commit crime, wọn ò dẹ̀ lò mọ́ for so many time. The next thing, ẹ tender details ẹnìyẹn fún DSS. Ẹ wá suspend the team ẹ SIM yẹn for the further notice until tí investigation tó bá tó parí lórí ẹ̀, kẹ́ tó lè ní right láti máa sọ pé ẹ̀ ń taru SIM yẹn fún ẹnikẹ́ni, láti wí pé kẹ́ má fi ṣe àkóbá ẹni tẹ̀sẹ̀ tó fẹ́ tà fún. Ṣùgbọ́n solution wá wà o. Stop. Solution wá wà o. Solution náà ni mo sọ fún yín pé èmi ti ṣèwádìí. Stop. No, I'm doing program now. Solution ní láti pé ká má kó sí irú ìṣẹ̀lẹ̀ bílẹ̀ kó má ṣẹlẹ̀ sí wa. Mo ti débi solution. Ẹ bá mi share ètò yìí. Mr. Adeola, ẹ bá mi pín ètò iṣẹ́. Now, kí ni solution? Solution ni pé ibi tó bá ti dé tó ti fẹ́ ra SIM, ẹni iléeṣẹ́ tó bá ti dé, tàbí yálà wọ́n ń kiri ẹ̀ lọ lẹ́gbẹ̀ẹ́ títì ni, tí o bá ti fẹ́ ra SIM, béèrè lọ́wọ́ ẹnìyẹn pé ṣé o ní SIM oríṣi mẹ́rin? SIM oríṣi mẹ́rin ló wà ń sìn, which is ìdí nìyẹn tí mo fi sọ fún yín pé màá sọ solution fún yín. Solution wà láti pé ká má tẹ̀ bọ́ rárá, ká má ra ru SIM yẹn rárá. Now, kí ni SIM àkọ́kọ́ tí wọ́n ní lọ́wọ́n iléeṣẹ́ yẹn sìn? SIM tí wọ́n ti register rí. Wọ́n sọ pé mi ò sọ̀rọ̀ yín fún ẹ o, solution ni o tí ò ní fi bọ́ há. Ìwọ tó bá nílò SIM, yálà ọmọ tó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní lo SIM ni, ọmọ tó ṣẹ̀ parí SS3 kìíní sìn báyìí, many of them wọn láfẹ́ lọ máa ra SIM. Ẹ ṣí ẹ̀ kó kan rú àwọn ọmọ yẹn lára. Ẹlòmíì ó need extra SIM, other network, á fẹ́ lọ ra SIM. Kẹ́kọ̀ọ́ lára program yìí. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára program yìí. Tó bá ti débẹ̀, wọ́n á kó SIM tó bá jẹ́ àwọn kan wà tán ní different different wọn lọ síbi tán bá ti ní different different SIM. Oríṣi SIM mẹ́rin ló wà. Màá dẹ̀ kà fún wa kẹ́ lè mọ̀ pé mo gbá sáṣì mi dáadáa kí tó wá sọ̀rọ̀ pa program yìí. SIM àkọ́kọ́, SIM tí wọ́n ti register rí, wọ́n á fún ẹ. Ìyẹn ni ó cheap jù, cheap price, but má rojú owó o, má ra yẹn o. Eléyìí tí ẹnìkan ti lò rí, wọ́n á sọ fún ẹ. Tó bá jẹ́ pé kì í ṣe ẹni tó kọ̀ jẹ́ pé ó kọ̀ fẹ́ tajà lásán, á sọ fún ẹ, á ní SIM tó ti register rí wà. Èyí wọ́n á go and sit down on the bed. A ní SIM tí wọ́n ti register rí wà, ìyẹn ló cheap jù. Ìyẹn ò ju between 400, 500. Kódà àwọn tó ń pín lọ́fẹ̀ẹ́, tẹ bá rí wọn gbòòrò, wọ́n gbé mọ́tò wọn sí gbòòrò tó ń pín lọ́fẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n pín lọ́fẹ̀ẹ́. Ó ní mo ṣe sọ pé má gbà SIM ọ̀fẹ́, kó má bàa ránra ẹ lẹ́wọ̀n. Má gbà SIM ọ̀fẹ́. Now, wọ́n á ní eléyìí tí wọ́n ti register rí, tí details ẹnìkan ti wà lórí ẹ̀, ó wà.
SIM tí wọ́n register rí rárá rárá, ìyẹn bẹ̀rẹ̀ láti 2,500 sí 3,000 sókè. Ó depend ibi tẹ́ bá lọ. Tó bá jẹ́ headquarter wọn lẹ́ lọ, is between 2,500 2,700, kò jù bẹ́ẹ̀ náà lọ. Highest 3,000 lílé tí wọ́n ti register rí rárá yẹn. SIM ẹlẹ́kẹta tó tún wá wà, ó ní SIM tí wọ́n máa build, wọ́n á build ẹ̀ lórí orúkọ yín, wọ́n á build ẹ̀ lórí orúkọ yín. Òní SIM ẹlẹ́kẹta tó yẹ pé kò ní sí details anybody níbẹ̀. Tí second one tí mo sọ yẹn náà, kò ní sí details anybody níbẹ̀ o, but tí third one yẹn, wá tó wá build ẹ̀ lórí orúkọ yín. Ṣe ti wá rí i pé solution wà? Ẹlẹ́ẹ̀kẹrin, SIM ẹlẹ́ẹ̀kẹrin, òun ló máa jẹ́ customize number. Àwọn nọ́mbà tó máa ń simple yẹn, ó dàbí pé ẹ̀hẹ̀, mò ń bọ̀. Irú ti nọ́mbà 3 yẹn sìn, SIM tó ń build lórí orúkọ yín, it was around 8,500. Ṣé mo ṣe correct? It was around 8,500 to 9,000. Eléyìí tí wọ́n wá build, eléyìí tí wọ́n build, sorry, eléyìí tí wọ́n customize, no, eléyìí tí wọ́n build, sorry, eléyìí tí wọ́n customize ní number 3. Eléyìí tí wọ́n build tó jẹ́ pé simple number ni, kódà wọ́n á tún build ẹ̀ pẹ̀lú iléeṣẹ́ yín, ìyẹn is between 10,000 upward. Ṣe ti wá rí i pé wọ́n ti ṣe, ó ti simple? Àwa ní ká wá fúnra wa ní brain, àwa ní ká lo nọ́mbà 6 wa, ká má lọ bọ́ há. Tó o bá ní SIM tí o ò lò mọ́, fún àfikún, tó bá ti mọ̀ pé o ò lò mọ́, kó tó sọnù, kọ́kọ́ lọ yọ details ẹ̀ náà, ẹ lọ sí ọ́fíìsì, kò ní kàn bá ẹ yọ gbogbo details tó wà lórí SIM yìí. Kódà mo ní SIM kan, ṣe mọ̀ pé minimum SIM téèyàn lè register is four. Tó wá rí i pé wọ́n ní mo ti due fún láti ra SIM, kí ni mo ṣe? Details mi tó wà lórí SIM kan tí mo rí, mi ò lo ilé mọ́, ẹ bá mi yọ gbogbo details mi kúrò ńbẹ̀, kẹ́ bá mi block ẹ̀. Fúnra wọn, wọ́n dẹ̀ block ẹ̀ lójú ẹsẹ̀kẹsẹ̀, kò dẹ̀ iṣẹ́ mọ́. So SIM tẹ́ bá ti rí pé ẹ lò mọ́, ẹ lọ sí ọ́fíìsì wọn kẹ́ tó sọ ọ́ dànù. Àní rógun àkóbá o. Ẹ lọ yọ gbogbo details yín kúrò lórí ẹ̀kẹ́ ní kán bá yín block ẹ̀. So ẹni tí wọ́n bá wá padà wá ṣe tán bá tà á fúngbà yẹn, kò kan ẹ̀yin mọ́, kò lè sí any information tí yín kankan mọ́ lórí ẹ̀, kò sí bọ́ ẹ fẹ́ trace dé ọ̀dọ̀ yín mọ́. So ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni a lè gbà láti fi kóra wa yọ nínú ọ̀pọ̀lọpọ̀ ewu tí à ń sọ̀rọ̀ nípa yìí. Now, ẹ jẹ́ ká di ṣe ojúlalá kan fi ń ṣọ́rí. Ẹ má jẹ́ ká kó sọ́wọ́ àwọn ará ibi. Báwo la ṣe ní má kó sọ́wọ́ wọn? Má wá ìfà lọ sídìí SIM ọ̀fẹ́. Tó bá fẹ́ ra SIM, má ra SIM tí ẹnìkan ti register rí. SIM mẹ́ta látòrí nọ́mbà 2, nọ́mbà 3, nọ́mbà 4 yẹn, òun ni kẹ́ ẹ bá wọn máa rà. Má bá wọn ra nọ́mbà 1 yẹn. Tó bá lọ sí right place, wọ́n á sọ mẹ́rin fún ẹ fúnra ara wọn, wọ́n á sọ fún ẹ, wọn ò fi pamọ́, wọ́n á sọ fún ẹ. So ìdí nìyẹn tá a fi ń sọ fún yín, ẹ jọ̀ọ́. Inú tèmi ò ní dùn kí n máa gbọ́ pé ọmọ káàárọ̀ òjíire kan ó ń jẹ ìyà àìmọ̀dí. Àbẹ̀wá àrọ̀wá, àní kó sọ́wọ́ àtúnidá o. Mo gbàládùra pé ilẹ̀ káàárọ̀ òjíire kò ní í dàrú. Bàbá wa President Bola Ahmed Tinubu, ọmọ olódòdẹ, Ọlọ́run ọba máa bá mi lọ́ra ẹ̀mí yín. Àwa náà gbọ́ àwọn information kan, kọ́lọ́ kó jẹ́ kó ṣeé ṣe.
Kó dẹ̀ rí bẹ́ẹ̀. Mo kí yín sà, His Excellency President Bola Ahmed Tinubu. Lọ́ọ́ bá mi lọ́ra ẹ̀mí yín, àní wá yín tì. Ògo tí ìbá ṣe wù kí ogun Fúlàní ṣe, kí Fúlàní ṣe gbógun tó, àwa la máa rẹ́yìn wọn. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀ olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa. A kí wa pé a kún weekend lẹ́ẹ̀kan sí o. Weekend yìí kò ní weekend wa o. Àní ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Ẹ ṣé gan ni sà. Àjọ ń ṣètò náà ni o. Ẹ ṣeun sà. Mo mọ̀ ọ́ lóore o. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi share, ẹ ní fọwọ́ yín méjèèjì, ẹ ní fi gbọ́mọ sí o. Gbogbo ẹ̀yin tẹ́ comment, gbogbo ẹ̀yin tẹ́ like, ọwọ́ yín méjèèjì, ẹ ní fi gbọ́mọ sí o. Àmín àṣẹ Èdùmàrè. Ohun rere, ohun ayọ̀ lẹ́ẹ̀ máa fi ọwọ́ yín méjèèjì tí ẹ máa fi gbà lágbára àṣẹ àwọn tó nílẹ̀. Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun. Ó dàárọ̀.